Ẹ kú dédé ìwòyí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ káàbọ̀ sórí ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀. A gbé orúkọ yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa àti pé bàbá wa lẹ jẹ́ pẹ̀lú. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín àti agbára láti lè jẹ́ olùṣe rẹ̀ náà. A gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ jẹ́ kó ojú inú wa ṣì. Olúwa, ẹ ṣí wa ní òye, ká lè rí ọ̀rọ̀ yín kedere àti kí ìfẹ́ yín nínú ọ̀rọ̀ yín kó lè farahàn sí wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún agbára tó ń wà nínú ọ̀rọ̀ rẹ̀, nítorí wípé ọ̀rọ̀ Ọlọ́run kò ń kàn ṣe nǹkan téèyàn ń kọ́ sórí lásán, tàbí kí bóyá ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ìgbà téèyàn bá ń kọ́ biology tàbí chemistry ní iléèwé girama, kò rí bẹ́ẹ̀. Nítorí pé ọ̀rọ̀ tó ń yí ayé èèyàn padà ó ní ọ̀rọ̀ Ọlọ́run jẹ́. Àwọn nǹkan tí ó tiẹ̀ ṣe ìyàlẹ́nu fún àwọn Júù láyé ìgbà yẹn, láyé ìgbà tí Jésù Kristi ń wàásù ìhìnrere ní ayé yìí, ó ní wípé wọ́n ní wípé ẹ̀kọ́ tiẹ̀ kò dàbí tàwọn yòókù, nítorí pé ọ̀rọ̀ tó ń sọ jáde ọ̀rọ̀ agbára ni, ọ̀rọ̀ agbára ni. Nítorí náà, bá a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ní lọ́kàn pé kì í sọ̀rọ̀ lásán là ń gbọ́, ọ̀rọ̀ agbára là ń gbọ́. Nítorí wípé agbára Ọlọ́run, inú ọ̀rọ̀ Ọlọ́run lágbára Ọlọ́run fi ṣe bùgbé. Ìdí ẹ̀ ni wípé téèyàn bá ti wá gbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn, nǹkan tó máa ń ṣẹlẹ̀ náà ni wípé èèyàn ti fún agbára yẹn ní àṣẹ láti wá ṣiṣẹ́ nínú ayé èèyàn nìyẹn. Ìdí ẹ̀ ní ìtumọ̀ ẹ̀ nìyẹn. A ó rí i pé tí èèyàn bá, bí èèyàn bá ń ṣàìsàn ní ìsìn, téèyàn bá fẹ́ lo oògùn, tó wá lọ síbi tí wọ́n ti ń ta oògùn, oògùn yẹn lè wà lórí igbá, ṣùgbọ́n oògùn tó wà lórí igbá yẹn ò lè ṣàǹfààní fún ẹni tó wá ra oògùn, àyàfi tẹ́ni yẹn bá ra oògùn yẹn, tó wá mú, tó wá fi oògùn yẹn sẹ́nu, tàbí tó bá mì bí wọ́n ṣe sọ wí kó mì, kó gbé mì, ìgbà yẹn ni oògùn yẹn ló ẹ̀sẹ̀ lè bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Ìyẹn ni wípé ó ní àwọn ìgbésẹ̀ tí ẹni tó ṣàìsàn gbọ́dọ̀ gbé. Tí ẹni yẹn bá ti wá gbé àwọn ìgbésẹ̀ yẹn ni nǹkan yẹn tó lè ṣiṣẹ́. Nǹkan tó máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò bá rí kí ọ̀rọ̀ Ọlọ́run kópa nínú ayé àwọn nìyẹn. Wọ́n á ní ọ̀rọ̀ Ọlọ́run ò ṣiṣẹ́, wọ́n á ní pé ẹnu lásán ni wọ́n ní jàre, wọ́n kàn ń fọ́nu fún wa ni, kò ń ṣe pé ọ̀rọ̀ yẹn lágbára nǹkan tán máa ń sọ, nítorí pé ọ̀rọ̀ yẹn ò lè ṣàǹfààní fún èèyàn àfi téèyàn bá gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kéèyàn gbé, àfi téèyàn bá gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kéèyàn gbé. Ìkan náà ni nǹkan tí mo fẹ́ bá wa sọ lónìí. Mo ti ń sọ̀rọ̀ nípa àdúrà, mo ń sọ̀rọ̀ nípa àwọn agbára tó ń gbé inú onígbàgbọ́ láti mú ìdáhùn àdúrà wá, agbára tó ń gbé inú onígbàgbọ́. Ẹ tẹ̀ jẹ́ kí wọ́n kọ́ sọ̀rọ̀ kan fún yín náà wípé ṣe rí i pé ó yẹ kéèyàn ọkọ ní lọ́kàn, kéèyàn mọ̀ wípé ìfẹ́ inú Ọlọ́run ni láti gbọ́ àdúrà wa. Ṣe rí téèyàn ò bá ti mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà, àti gba ìdáhùn àdúrà ó lè nira fún yàn. Ìdí ẹ̀ ni wípé kò dá àyàn lójú wípé ìfẹ́ Ọlọ́run ni. Nínú májẹ̀mú láéláé, ó máa ń rí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà fún àwọn èèyàn tó jẹ́ wípé ẹlòmíín lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run lágbára, kò tiẹ̀ sí ẹ̀sìn gan tó wà nínú ayé ìtẹ́ tí wọ́n hàn tí ẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run lágbára kan. Nítorí náà àwọn èèyàn mọ̀ pé Ọlọ́run lágbára, ṣùgbọ́n ṣé ìfẹ́ Ọlọ́run ni láti lo agbára rẹ̀ ní lórí ọ̀rọ̀ tàwa, lórí ọ̀ràn wa, àti pé ní ìsìn ṣèfẹ́ Ọlọ́run ni? Báwo la ṣe mọ̀? A rí i pé nínú ìwé Dáníẹ́lì, nígbà tí àwọn Hébérù, àwọn ọmọ Hébérù mẹ́ta, Ṣádírákì, Mísákì àti Abẹ́gínígò, nígbà tí wọ́n mú wọn, tí wọ́n fẹ́ sọ wọ́n sínú iná, wọ́n ní pé Ọlọ́run táwa ń sìn o, wọ́n ní pé ó lè gbà wá là. Wọ́n ní pé ṣùgbọ́n tí ò bá gbà wá là, wọ́n ní pé ìwọ ọba Darius ọba, àní forí balẹ̀ fún ère rẹ̀. A ó rí i pé gbólóhùn méjì ló wà níbẹ̀ yẹn. Wọ́n ní pé Ọlọ́run tá à ń sìn ó lè gbà wá là, gbogbo yẹn ló mọ̀ yẹn, ipò Ọlọ́run lágbára. Wọ́n ní ṣùgbọ́n bí ò bá tiẹ̀ gbà wá là, ìyẹn ní ìyàtọ̀ fún onígbàgbọ́. A gbọ́dọ̀ mọ̀, kì í ṣe pá mọ ká mọ nǹkan tí Ọlọ́run lè ṣe nìkan.
Ṣùgbọ́n ká mọ nǹkan tí Ọlọ́run yóò ṣe, ìyẹn ni ká mọ nǹkan tí Ọlọ́run ní ìfẹ́ láti ṣe. Nítorí pé nínú ìtàn àwọn tí mo tọ́ka sí nísìn, Ọlọ́run lágbára, ìfẹ́ Ọlọ́run sì ni láti gbà wọ́n là gẹ́gẹ́ bí a ṣe rí bí ìtàn yẹn ṣe rí, nítorí pé Ọlọ́run gbà wọ́n là kúrò nínú iná yẹn. Nítorí náà ìfẹ́ Ọlọ́run ni láti gbà wọ́n là, ṣùgbọ́n wọn ò mọ ìfẹ́ Ọlọ́run. Nǹkan tí mò ń tọ́ka sí nìyẹn. Ṣùgbọ́n fún àwa tá a ti wà lábẹ́ májẹ̀mú tuntun, kí ni ìyàtọ̀? Ó ní wípé lábẹ́ májẹ̀mú tuntun a ti rí oríṣiríṣi àpẹẹrẹ àti oríṣiríṣi ẹ̀kọ́ ìkọ́ni tó jẹ́ ká mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà. A ti rí oríṣiríṣi àwọn ìkọ́ni tó jẹ́ ká mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà. Nítorí náà kò sí dàrúdàpọ̀ lórí ọ̀rọ̀ wípé bóyá ìfẹ́ Ọlọ́run ni nǹkan tàbí kì í ṣe ìfẹ́ Ọlọ́run ni nǹkan mọ́ lórí ọ̀rọ̀ tàwa, nítorí pé a ti mọ̀ báyìí wípé ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà. Tá bá tiẹ̀ ká tó lọ sí ibi tí ẹsẹ̀ Bíbélì tí mo tọ́ka sí, ìwé Éfésù orí 3 ẹsẹ̀ 20 nínú ẹ̀kọ́ kìíní. Tá bá lọ sí ìwé Matthew, ẹ já lọ sínú ìwé Matthew orí 7, a ó wo ẹsẹ̀ kan tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ bí ẹni mowó. Matthew orí 7 ẹsẹ̀ 7, ó ní pé béèrè, a ó sì fi fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí, kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Gbogbo ara mọ̀ yẹn, Jésù ló sọ bẹ́ẹ̀. Ó fún wa ní ìlérí ni. Ìlérí tó fún wa náà ni wípé ó ní pé kí a ṣe kí ni? Ó ní pé kí a béèrè, kí a béèrè, ó ní pé a ó sì fi fún wa. Ó ní pé kí a wá kiri, a ó sì rí. A rí i pé kò sọ wípé tá bá béèrè tán ká bẹ̀rẹ̀ sí wá káàkiri. Nǹkan tó ń sọ yẹn kọ́ yẹn. Ṣẹ̀rí béèrè àti wá kiri yẹn, ó lo gbólóhùn méjì láti ṣàlàyé nǹkan kan náà ni. Àdúrà náà ló ń sọ, àti wá kiri àti béèrè, gbàdúrà náà ni nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn. Tá bá ka ẹsẹ̀ kẹjọ, tá bá kà síwájú ẹsẹ̀ kẹjọ yẹn gangan, òun ni mo fẹ́ ká tẹnu mọ́ jùlọ, nítorí pé ibẹ̀ ni kókó àlàyé nǹkan tí mò ń sọ wà nínú ẹsẹ̀ kẹjọ yẹn. Ó ní nítorí ẹnikẹ́ni tí ó béèrè ó ń rí gbà. Ha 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 ha. Ẹnikẹ́ni tó béèrè ó ń rí gbà. Tó bá ṣèmi ni, nǹkan tí ń ṣe ni pé máa lọ sínú ẹsẹ̀ yìí nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 8 yìí, máa kọ́ jáde gàdàgbà, máa wá lẹ̀ mọ́ yàrá mi wípé nǹkan tí Bíbélì sọ ni wípé ẹnikẹ́ni tí ó bá béèrè òun rí gbà. Kò sọ wípé ẹnikẹ́ni tó bá béèrè ìgbà míì yóò rí gbà, ìgbà míì kò ní rí gbà. Tàbí kó sọ wípé ẹnikẹ́ni tó bá béèrè, tó bá wù mí, bí mo bá ṣe rò ó sí, màá fún un. Tí mo bá sì tún rò wípé kò yẹ kí n fún un, bóyá ojú ẹ̀ kò ń sojú ẹni tí mo fẹ́ràn dáadáa, mi ò ní fún un. Bíbélì ò sọ bẹ́ẹ̀. Bíbélì ò sọ wípé tí àwọn tó bá mọ́ jù lọ bá béèrè. Kò sọ wípé tí àwọn tí ò dẹ́ṣẹ̀ rí bá béèrè. Bíbélì ò sọ bẹ́ẹ̀. Nǹkan tí Bíbélì sọ fún àwọn ni wípé ó ní ẹnikẹ́ni tó bá béèrè, ẹnikẹ́ni tó bá béèrè, ó ní ó ń rí gbà. Ó ń rí gbà kí ni o? Ó ń gba nǹkan tó béèrè. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Ẹnikẹ́ni tó bá béèrè, ó ń rí nǹkan tó béèrè, ó ń rí gbà. Ó ní pé ẹni tí ó bá sì wá kiri, ẹni tí ó bá sì kànkùn, ó ní òun ni a ó ṣí sílẹ̀ fún. Nítorí kí ni nǹkan tí mò ń sọ ní pé ká lè mọ̀, kó lè dá wa lójú wípé ìfẹ́ Ọlọ́run òun ni láti gbọ́ àdúrà. Ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà. Ọlọ́run kì í ṣe Ọlọ́run tí kì í gbàdúrà. Àwọn nǹkan wà tó jẹ́ wípé èṣù ló máa ń mú wá sí ọkàn ènìyàn láti lè bá láti lè má lè jẹ́ kéèyàn mọ ìfẹ́ Ọlọ́run tàbí ìṣẹ̀dá Ọlọ́run. Ìdí ẹ̀ ò ní wípé láti lè má jẹ́ kí ìgbàgbọ́ wa ó dúró tiiri, láti lè má jẹ́ kí ìgbàgbọ́ wa ó dúró ṣinṣin wípé Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Ṣé ẹni tí èèyàn bá ti mọ̀ pé Ọlọ́run ó gbọ́ àdúrà èèyàn, kí èèyàn tó gbàdúrà, ó ti yẹ dá lójú wípé àdúrà tó fẹ́ gbà yẹn o, àdúrà ṣẹ́gun ni. Nítorí pé ó ti dá ẹni yẹn lójú wípé Ọlọ́run ó gbọ́ àdúrà òun. Tá bá lọ wọnú ìwé Máàkù orí 5, irú ẹ̀ wà lórí inú ìwé Máàkù orí 5, ìwé Máàkù orí 5, ìwé Máàkù orí 5, ẹ já lọ wò. Tá bá wo ìwé Máàkù orí 5 láti ẹsẹ̀ 25, ó ní obìnrin kan wà tí ó ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12. Ó ní ẹni tí ojú rẹ̀ sì rí ohun púpọ̀ lọ́dọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó rí pé bí mo bá sáà lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Ó ní bí ó ti kọ́kọ́ sọ fúnra ẹ̀. Ṣé rí ọ̀rọ̀ yẹn? Ó dàbí àpéyàn bá fẹ́ lọ gba ìyanu tó wá kọ́kọ́ ti gbàdúrà wípé bí èmi bá ṣe báyìí, ó di ṣíṣe, nítorí pé ó ti dá lójú wípé eléyìí o, ìfẹ́ Ọlọ́run ni láti wò mí sàn. Nítorí náà, níwọ̀n ìgbà tó fọwọ́ kan aṣọ Jésù, tó fọwọ́ kàn sẹ́tí aṣọ Jésù báyìí, kí ló ṣẹlẹ̀? Ìyanu ṣẹlẹ̀ ní, iṣẹ́ ìyanu dáhùn ni, iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára dáhùn ni. Kò dàbí àwọn yòókù tán kàn faranu Jésù, tán kàn fọwọ́ kàn, tán ń fa ọ̀run wípé ah. Ṣùgbọ́n ìfọwọ́tọ̀ tiẹ̀ kì í ṣe ìfọwọ́tọ̀ lásán, ìfọwọ́tọ̀ ìgbàgbọ́ ni, nítorí pé ó ti dá lójú wípé Jésù yóò tán ìṣòro òun. Ó ní ó sọ fúnra ara rẹ̀, ẹ jẹ́ n tún bẹ̀ yẹn kà. Ó ní pé nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó wí pé bí mo bá sáà lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá, ara mi yóò dá. Ó ní ìdánilójú. A ó rí i pé kí ni ìdánilójú yẹn? Tá bá lọ wọnú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1, ó ní pé ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Kí ni ìdánilójú tó ní? Ìgbàgbọ́ ni à ń pè bẹ́ẹ̀, ìgbàgbọ́ ni à ń pè bẹ́ẹ̀. Nítorí náà, ṣe rí ìgbàgbọ́ yẹn, èèyàn kì í gbàdúrà fún gbàgbọ́. Àwọn kan máa ń rò pé bóyá tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ sáà ń sọ ni wípé ká sáà nígbàgbọ́, tá a bá nígbàgbọ́, nǹkan tá a fẹ́ gbàdúrà fún á sáà rí gbà. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń rò pé mò ń sọ nìyẹn o. Ike bóyá tó bá pé nǹkan tẹ́ rò pé mò ń sọ nìyẹn, mò ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ lóòótọ́, mò ń sọ̀rọ̀ nípa ìdánilójú, ṣùgbọ́n báwo la ṣe wá rí ìgbàgbọ́ yẹn gbà? Àní kì í gbàdúrà fún ìgbàgbọ́ wípé Olúwa fún mi ìgbàgbọ́. Ìfàdúrà ṣòfò lásán ni. Kí ló jẹ́ kí n mọ̀? Àrírú ẹ̀ka nù Bíbélì, kò síbikíbi tá a ti mẹ́nu bà wípé èèyàn ń gbàdúrà fún gbàgbọ́ nù Bíbélì wípé Olúwa, fún mi nígbàgbọ́, fún mi nígbàgbọ́, Olúwa fún mi nígbàgbọ́, Olúwa o fún mi nígbàgbọ́, Olúwa fún mi nígbàgbọ́, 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 Olúwa o fún mi nígbàgbọ́. Èèyàn ń fi àdúrà ṣòfò lásán ni, nítorí pé kì í ṣe bí gbàgbọ́ ṣe ń wá nìyẹn. Bó ní gbàgbọ́ ṣe ń wá? Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17, ó ní pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn nǹkan kan wà téèyàn máa ń gbàdúrà fún, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé èèyàn ò lè gbàdúrà fún. Èyí téèyàn ní ìsìn téèyàn bá fẹ́ rìn nínú agbára Ọlọ́run, èèyàn lè gbàdúrà fún, ká béèrè fún agbára Ọlọ́run. Téèyàn bá tí ì ní ẹ̀mí mímọ́, a lè gbàdúrà ká béèrè fún ẹ̀mí mímọ́. Ohunkóhun tá a bá nílò láyé yìí, a lè gbàdúrà fún. Ṣùgbọ́n a lè gbàdúrà láti ní ìgbàgbọ́, nítorí pé Ọlọ́run ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ọ̀nà tí ìgbàgbọ́ fi ń wá. Nítorí náà, nǹkan tó lọ́wọ́ ọ̀kọ́ béèrè lọ́wọ́ wa ni pé ọ̀nà tí mo sọ pé ìgbàgbọ́ fi ń wá yẹn, ṣé o ti lo ọ̀nà yẹn? Kò rí bẹ́ẹ̀ ni, àbí báwo ni tiẹ̀ ṣe wá jẹ́ ìwọ nìkan ni ó wà nínú ayé yìí tó jẹ́ pé ìwọ nìkan ló ń gbàdúrà fún gbàgbọ́? Ṣé bí mo ti sọ nínú ọ̀rọ̀ mi tó jẹ́ wípé ó wà fún gbogbo ènìyàn láti kà wípé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ ọ̀rọ̀ mi, gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé wọ́n ti kà á ni? Àwọn ò sì rí gbàgbọ́. Nítorí náà, nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ò ní ìgbàgbọ́ fi ń wá. Nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ìgbàgbọ́ fi ń wá. Nítorí náà, níwọ̀n ìgbà tó jẹ́ pé nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ìgbàgbọ́ fi ń wá, Ó ṣe pàtàkì kí onígbàgbọ́ kó súnmọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó sì súnmọ́ àṣàrò nínú ẹ̀kọ́ náà. Ó ṣe pàtàkì. Ìdí ẹ̀ ni wípé ìgbàgbọ́ túmọ̀ sí wípé èèyàn ń ronú bí Ọlọ́run ṣe ń ronú. Tàbá sì ti ń ronú bọ́lọ́run ṣe ń ronú lórí nǹkan kan tàbí òmíràn tá a fẹ́ tá à ń béèrè lọ́wọ́ ẹ̀, àti rí ìgbà ò ní nira, nítorí pé a ti ń ronú bọ́lọ́run ṣe ń ronú. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé bí èèyàn ṣe ń nígbàgbọ́ ni pé láti ka ọ̀rọ̀ Ọlọ́run, kí èèyàn wá ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn, tàbí èèyàn ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, á rí i pé ó mọ ìgbà míì tẹ́ bá wà tẹ́ pé tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó mọ̀ dájú pé ìgbàgbọ́ yín ń ru sókè, tàbí bóyá ìgbàgbọ́ yín ń fẹsẹ̀ múlẹ̀ sí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín? Òun náà ní pé ìgbàgbọ́ ń wá nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run ló mú ìgbàgbọ́ wá. Ṣé rí, inú ọ̀rọ̀ Ọlọ́run ni ìgbàgbọ́ fi ń ṣe ibùgbé. Téèyàn bá ti wá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ìgbàgbọ́ yẹn ti ń wá nìyẹn. Hallelujah, hallelujah. Nítorí náà ìgbàgbọ́ ó ṣe pàtàkì láti rí ìdáhùn àdúrà gbà. Gẹ́gẹ́ bí obìnrin oníṣun ẹ̀jẹ̀ tí a sọ̀rọ̀ ẹ̀ nínú ìwé Máàkù orí 5 tí mo tọ́ka sí yẹn, ó sọ nínú ara rẹ̀ ni, ó ní pé tí èmi bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, tí n bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ó ní pé ara mi ó dá. Ó ti dá lójú ni. A ó rí i pé kì í ṣe wípé ó kàn dé pinnu o nínú ọkàn rẹ̀ o. Ìgbàgbọ́ yìí sì pinnu o, kì í ṣe ìpinnu náà ń pè ní gbàgbọ́ o, wípé ẹ̀mú sì ti pinnu pé báyìí báyìí ni ó rí. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Báwo la ṣe mọ̀? Sóbìnrin yẹn náà á gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Bíbélì sọ fún wa, ó ní pé ó gbọ́ nípa Jésù, ó gbọ́ nípa Jésù. Ẹ jẹ́ á lọ bẹ̀ ká lọ tún kà. Ẹ jẹ́ ká lọ inú ìwé Máàkù yẹn, ká padà inú ìwé Máàkù yẹn orí 5, ẹsẹ̀ 27, ẹsẹ̀ 27. Ó ní pé nígbà tí ó gbúròó Jésù, ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀. Ó ló gbúròó Jésù. Ó gbúròó Jésù túmọ̀ sí wípé ó gbọ́ nípa Jésù. Ó ti kọ́kọ́ gbọ́ nípa Jésù pé ẹni tá à ń sọ yìí oníṣẹ́ ìyanu ni. Ó gbọ́ nípa Jésù. Ìdí ẹ̀ nìyẹn tí ó fi wá wá, nítorí pé ó ti gbọ́ nípa Jésù. Nítorí náà a gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tá bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn, àti gbàgbọ́ ò ní nira, nítorí pé a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tó ṣẹlẹ̀ sórí obìnrin yẹn nìyẹn. A ó sì rí i pé lọ́gán ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ní pé nítorí ó wí pé bí mo bá sáà lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Kí wàá ló ṣẹlẹ̀? Ẹsẹ̀ 29 yẹn ní ẹsẹ̀ 29. Ó ní lọ́gán, amambratusha 30, lọ́gán, lọ́gán, lọ́gán ní ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú àrùn náà. Nítorí náà, ṣé rí, kí n sọ Ọlọ́run ni ó ń dènà de àdúrà wa. Kò ń sin Ọlọ́run ló ń dènà de ìwòsàn wa. Kò ń sin Ọlọ́run ló ń dènà de ìpèsè tó yẹ ká ti ní. Kò ń sin Ọlọ́run ló ń dènà de ìlọsíwájú tó dàbí pé bóyá ó fẹ́ falẹ̀. Kò ń sọ Ọlọ́run ló ń dènà de àwọn nǹkan yẹn rárá àti rárá. Kò ń sọ Ọlọ́run ló ń dènà de. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ó ní wípé ìgbà tá a bá ti gbàgbọ́ ni, ìgbà tí ìgbàgbọ́ wa bá tó láti gba nǹkan yẹn la ó rí gbà, nítorí pé Ọlọ́run ti fi nǹkan yẹn sí. Bí ìgbà téèyàn bá fi nǹkan ránṣẹ́ sí èèyàn ni, tó wá jẹ́ wípé ẹni yẹn ó wá rìn káàkiri, bó ṣe ń forí jágbó bẹ́ẹ̀ ló ń forí já ọ̀nà, ló ń forí ló sà lọ rán bàrà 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 bà. Ṣùgbọ́n ìgbà tó bá tó débi tí wọ́n fi nǹkan yẹn sí, nígbà tí wọ́n fi nǹkan ránṣẹ́ sí, ìgbà yẹn ó rí nǹkan gbà. Ǹjẹ́ ṣé ẹni tó wá fi nǹkan ránṣẹ́ sí láàbù ni àbí ẹni tí ò mọ̀ náà bẹ̀? Nítorí náà ọ̀nà ibi tọ́lọ́run fi ìbùkún sí, ọ̀nà ibi tọ́lọ́run fi ìgbéga sí, ọ̀nà ibi tọ́lọ́run fi ìdáhùn àdúrà sí, òun náà là ń pè ní ìgbàgbọ́. Òun là ń pè ní ìgbàgbọ́. Òun là ń pè ní ìgbàgbọ́. Nítorí náà ló fi jẹ́ pé ìgbàgbọ́ ṣe pàtàkì. Ìgbàgbọ́ ṣe pàtàkì. Ó ní pé lọ́gán ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá lọ́gán. Nítorí náà gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, tó jẹ́ wípé ẹ ní àrùn kan tàbí òmíràn, bóyá àrùn tó jẹ́ pé àwọn dókítà tiẹ̀ ti sọ wípé à eléyìí lọ kú lé ni, lọ́gán lọ́gán bí a ṣe ń sọ̀rọ̀ yìí, lọ́gán kí ìlera ó máa wọ àgọ́ ara yín, láti orí yín títí dé ẹsẹ̀ yín, Láti inú ẹ̀dọ̀ yín lọ sínú kíndìnrín yín, lọ sínú omi ara yín, lọ sínú gbogbo àgọ́ ara yín pátápátá, kí àlàáfíà Ọlọ́run tó ta gbogbo òye ènìyàn jọ, kí àlàáfíà Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí jọba ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo pàṣẹ kí gbogbo àìsàn, gbogbo àìlera tó ń bá yín fínra, kí gbogbo ẹ̀ máa pòórá wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù Kristi. Ó ní pé lọ́gán ní ìsun ẹ̀jẹ̀ rẹ̀, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ, òun sì mọ̀ lára òun pé àmú òun lára dá. Nítorí náà wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo nǹkan tó jẹ́ pé ẹ lè ṣe tẹ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n ní wákàtí ọ̀wọ̀ yìí. Bóyá ẹsẹ̀ kan wà tẹ́ ẹ lè gbé, ẹ bẹ̀rẹ̀ sí í gbé wákàtí ọ̀wọ̀ yìí. Bóyá ẹ̀yin ti wà lórí àga tí wọ́n fi ń gbé yín káàkiri, ẹ dìde ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Bóyá ẹ̀yin ti wà tó jẹ́ wípé sáà ẹ̀fọ́rí yẹn kàn máa ń wà ní lóòrèkóòrè, á kàn wá ní bí orí túlù. Mo pàṣẹ wákàtí ọ̀wọ̀ yìí kí ẹ̀fọ́rí yẹn pòórá lórúkọ Jésù. Bóyá ní ìgbà bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ńlẹ̀ rí i pé ojú ọ̀tún, ojú ọ̀tún, ojú ọ̀tún ni ò kàn ríran dáadáa mọ́. Ní orúkọ Jésù, mo gbàdúrà gbogbo ìfọ́jú ó pòórá ní orúkọ Jésù. Gbogbo àìsàn tó ní í ṣe pẹ̀lú ojú kó pòórá ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á tẹ̀síwájú. À ń sọ nípa ìgbàgbọ́ nínú àdúrà, ìgbàgbọ́ nínú àdúrà, ìgbàgbọ́ nínú àdúrà. Ó ní nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn láàrin ọ̀pọ̀ ènìyàn, ó sì fọwọ́ kan aṣọ rẹ̀. Ó ní wá sẹ́yìn láàrin ọ̀pọ̀ ènìyàn. Ẹlòmíì máa ń ròyìn pé tó wá sẹ́kẹ́ bẹ́ẹ̀ lórí, kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ò máa gbọ́ ìdáhùn sádùúrà wọn, kí ló dé tí wọ́n máa gbà dáhùn sádùúrà wọn? A rí i pé ọ̀pọ̀ ènìyàn wà níbí, ṣùgbọ́n kò ń ṣe ọ̀pọ̀ ènìyàn ló jẹ́ pé ìfọwọ́tọ́ wọn ìfọwọ́tọ́ ìgbàgbọ́ ni. A ó rí i pé níbi báyìí tá bá tún wá ṣàkíyèsí nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé tí wọ́n bá ń lọ sínú ìpàdé agbára Ọlọ́run, tàbí wọ́n ń lọ sínú ìjọ, tàbí bóyá wọ́n ń lọ sínú ilé ìjọsìn, nǹkan tí wọ́n máa ń rò lọ́kàn tàbí nǹkan tí wọ́n máa ń retí òun náà ni pé Ọlọ́run ó fọwọ́ tọ́ àwọn. Àtẹ̀mọ́ máa ń kọrin gan, tábà sọ pé fọwọ́ kan mi, fọwọ́ kan mi ò bàbá, fọwọ́ kan mi ò bàbá, a máa ń kọrin bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo ìgbà ló jẹ́ pé Jésù ló máa ń fọwọ́ kan yàn. Ìgbà míì àwa la fọwọ́ kan Jésù. Nǹkan tó obìnrin onísun ẹ̀jẹ̀ ṣe nìyẹn. Kò ń ṣe Jésù ló fọwọ́ kan. Ẹni tí Jésù fẹ́ fọwọ́ kan wọn àti ìdèlé ẹ̀, nítorí pé ojú ọ̀nà náà sì wà lọ sí ilé balógun ọ̀rún, ilé balógun ọ̀rún. A rí i pé tá bá ka ẹsẹ̀ 21 ní pé nígbà tí Jésù sì tún àti inú ọkọ̀ kọjá sí apá kejì, ọ̀pọ̀ ènìyàn péjọ tì í, ó sì wà létí òkun. Sì wò ó, ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù, kò ń ṣe balógun ọ̀rún, olórí sínágọ́gù, má bínú. Nítorí náà olórí sínágọ́gù ni ẹni tí Jésù Kristi ń lọ sílé ẹ̀. Ó ní pé tí à ń pè ní Jáírù, ó wá sọ́dọ̀ rẹ̀ nígbà tí ó sì rí, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó sì bẹ̀ ẹ́ gidigidi wípé ọmọbìnrin mi kéré, ọmọbìnrin mi kékeré wà lórí lójú ikú, mo bẹ̀ ọ́ kí o wá fi ọwọ́ rẹ̀ lé. Nítorí náà ẹni tí Jésù Kristi ń lọ sílé ẹ̀, ẹni tí ẹ̀ náà ni olórí sínágọ́gù tá à ń pè lórúkọ ẹ̀ ní Jáírù. Jésù Kristi yóò sì fọwọ́ lé ẹni yẹn ni, ó fẹ́ fọwọ́ lé ọmọ yẹn ni, kọ́mọ yẹn lè gba ìwòsàn. Ṣùgbọ́n obìnrin yìí yóò dúró kí Jésù Kristi wá fọwọ́ tọwọ́ tọ̀hún. Ó mọ̀ pé kò ń ṣe léun ní Jésù Kristi ń bọ̀. Obìnrin yìí fúnra ara rẹ̀ ló fọwọ́ tọ́ Jésù, fúnra ara rẹ̀ ló fọwọ́ tọ́ Jésù. Kò dúró kí Jésù Kristi fọwọ́ tọ̀ rárá àti rárá, fúnra ara rẹ̀ ló fọwọ́ tọ́ Jésù. Nítorí náà fúnra ara wa nígbà mìíràn, ẹ jẹ́ ká retí pé inú tó bá yẹ kí bóyá à ń lọ sí ilé ìjọsìn, tàbí kí bóyá a fẹ́ lọ sí ilé ìpàdé àdúrà, tàbí bóyá ìsọjí, a lè máa kó ń ṣe gbogbo náà lá máa sọ pé kọ́lọ́run, lá máa rò pé bóyá Ọlọ́run gbọ́dọ̀ fọwọ́ tọ́ wa. Àwa láretí pé àwa gan fẹ́ fọwọ́ tọ́ Ọlọ́run. Ní báwo lèèyàn ṣe ń fọwọ́ tọ́ Ọlọ́run? Nípa ìgbàgbọ́. Mo ṣàlàyé yẹn sí síwájú. Nítorí náà nǹkan tí mò ń sọ fún wa ó ní pé láti lè jẹ́ ká mọ̀ wípé ipa tí ìgbàgbọ́ ń kó Nínú àdúrà kò ń ṣe kékeré. Ìgbàgbọ́ sì bẹ̀rẹ̀ pẹ̀lú wípé kéèyàn mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà wa. Ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa. Ìfẹ́ Ọlọ́run ni, ìfẹ́ Ọlọ́run ni. Kò sì sí ẹ̀bẹ̀ àdúrà wa táwa sọ pé Ọlọ́run ò fẹ́ gbọ́ ni. Ọlọ́run mọ nǹkan tá a nílò. Ọlọ́run mọ nǹkan tá a nílò gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ọlọ́run mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ nǹkan báyìí báyìí báyìí, kíní yẹn ń fìyà jẹ wá, kíní yẹn ń pọ́n wa lójú, kò jẹ́ kí ọkàn wa kó sìn ín, àtàkì bóyá kò jẹ́ kí ká ní àlàáfíà. Nítorí náà tá a bá gbàdúrà, yóò gbọ́ àdúrà wa. Bíbélì sọ fún wa, ó ní pé èyí ni ìgboyà tí àwa ní, wípé tí a bá béèrè ohunkóhun lọ́wọ́ rẹ̀, wípé òun ó ṣe. Bíbélì Jésù gan sọ fún wa, ó ní wípé ẹ ò tí ì gbàdúrà ní orúkọ mi, ó ní ṣùgbọ́n tí ẹ bá gbàdúrà ní orúkọ mi, ó ní ohunkóhun tí ẹ̀yin bá béèrè, ó ní èmi ó ṣe. Nǹkan tó sọ nìyẹn, ohunkóhun tí ẹ̀yin bá béèrè. Kò sọ wípé tí nǹkan tẹ́ bá béèrè, màá kọ́kọ́ wò ó bóyá ẹ nílò ẹ̀ tàbí ẹ nílò ẹ̀. Kò sọ bẹ́ẹ̀ o. Ó ní pé ohunkóhun tí ẹ̀yin bá béèrè, ó lèmi ó ṣe. Nǹkan tó sọ fún wa nìyẹn, ohunkóhun ni, ohunkóhun ni. Ibi tá a sì ọkọ́ kà nínú ìwé Mátíù orí keje yẹn, ó ní pé ẹnikẹ́ni tó bá béèrè, ẹnikẹ́ni tó bá béèrè, ó ní pé a ó fún, a ó fún ẹnikẹ́ni ní, ìbáàjẹ́ ọkùnrin, ìbáàjẹ́ obìnrin, ìbáàjẹ́ ọmọdé, ìbáàjẹ́ àgbà, ìbáàjẹ́ ẹnikẹ́ni ni, ẹnikẹ́ni tó bá béèrè. Kọ̀nílíù nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 kò tí ì dùn nígbàgbọ́ nígbà tó Ọlọ́run gbàdúrà rẹ̀. Kò tiẹ̀ tí ì mọ̀ Jésù, kò tiẹ̀ tí ì mọ̀ pé Jésù Kristi kú ó jíǹde fún ẹ̀ṣẹ̀ wa nígbà tó Ọlọ́run ti ń gbàdúrà rẹ̀. Ọlọ́run gbàdúrà rẹ̀ débi wípé Ọlọ́run gan tún rán áńgẹ́lì, ó tún áńgẹ́lì láti lọ farahàn. Ó dẹ̀ nígbà tá áńgẹ́lì yẹn tó tún sọ fún, tó tún farahàn, àwọn ọ̀rọ̀ tí áńgẹ́lì yẹn sọ fún, ó tún jẹ́ bẹ́ẹ̀ ni, ó tún jẹ́ ọ̀rọ̀ tí ó tà sí. Gbogbo àti a sì ń sọ yìí, kò tí ì dùn nígbàgbọ́, kò tí ì dùn nígbàgbọ́ ńgbà yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ sì ni ó jẹ́ olùfọkànsìn lóòótọ́, ṣùgbọ́n kò ń sọ nígbàgbọ́. A lè ṣàlàyé yẹn lọ́jọ́ mi, ṣùgbọ́n kò ń sọ ní lọ́jọ́ àlàyé yẹn. Nítorí náà nǹkan tí mò ń sọ fún wa ni pé Ọlọ́run ó ṣe tán àti gbọ́ àdúrà débi wípé ó ní ìtara láti gbọ́ àdúrà. Nítorí náà kí ó ń ṣe pé ó ní ìfẹ́ láti gbọ́ àdúrà nìkan, ó ní ìtara, ó ní ara ń ta láti gbọ́ àdúrà ní pé ah, ó yá gbàdúrà, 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 mo ṣe tán àti gbàdúrà. Bọ́lọ́run ṣe rí nìyẹn. Ọlọ́run ṣe ń tó yẹ pé a máa sọ pé Ọlọ́run dákun, dákun àti ó ì gbàdúrà o, ṣùgbọ́n sáà gbélé. Ọlọ́run ń ṣe bẹ́ẹ̀ nítorí pé kì í ṣe ìhùwàsí àti ìṣẹ̀dá Ọlọ́run nìyẹn. Ìhùwàsí Ọlọ́run ni wípé ó mọ̀ ń gbàdúrà. Jésù Kristi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí àwa jogún ẹ̀tọ́ rẹ̀ níwájú Ọlọ́run, kò sí ìgbà kankan tí Jésù Kristi yóò sọ wípé ah, mo mà ti gbàdúrà gbàdúrà, Ọlọ́run ò gbọ́, tọ́lọ́run Ọlọ́run ò gbọ́ yẹn, ẹ̀já dán mi wò bóyá Ọlọ́run ó gbọ́ mi, ẹ̀já tíráì mi, ẹ̀já tíráì àdúrà mi. Jésù Kristi ò sọ bẹ́ẹ̀. Kò síbì kankan bẹ́ẹ̀ nínú Bíbélì tó jọ wípé bóyá Jésù Kristi ó kàn ń sọ pé ah, Ọlọ́run ò mà gbọ́ yẹn. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀tọ́ tí Jésù Kristi níwájú Ọlọ́run láti gba ìdáhùn àdúrà yẹn, ẹ̀tọ́ yẹn kan náà ló wà fún wa náà láti gbàdúrà, nítorí pé nípasẹ̀ rẹ̀ láti di ọmọ Ọlọ́run. Ẹ̀tọ́ rẹ̀ ńlá níwájú Ọlọ́run, ẹ̀tọ́ tó ń láti gba ìdáhùn àdúrà, òun náà ni àwa náà níwájú Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.